Fèsì agbára ńlá lóye lọ́ba lọ́ba ẹgbẹ̀rẹ̀jẹ̀ lóye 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 ìyẹn ní ńlá ọmọ Adéyẹmọ gbẹ́ngbẹ́ng ni ẹ má bá wa ká lọ. Ẹni fojú di òòṣà, ẹ fojú di ikú. Gbé ló máa gbé Sunday Ìgbòho. Òòṣà tí ń péjọ, ìtìlú péjọ sí ìlú péjọ, ìyẹn péjọ kan. Ṣàwọn ọmọ ogun mọ́ òun ilé máa ń jẹ́ mọ́dọ̀ọ́nà ogun. Akíkanjú ilé ọkùnrin ogun ọ̀rọ̀ ògùn òníye. Ó ń bẹ lájò, ó tún ń bẹ nílé àkàndá òòṣà tó ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bá ẹlẹ́rù nínú ilé jẹjẹ nílẹ̀ nílẹ̀ ní Sunday. Òòṣà tí ní mú jẹ olótìtọ́ ọmọ Adéyẹmọ. Ẹni fojú di òòṣà, ó fojú di ikú. Olùgbé ló máa gbé Sunday Ìgbòho. Ìgbòho òòṣà tìlú péjọ, tìlú péjọ sí. Lẹ́yìn péjọ kan. Adéyẹmọ, ọmọ Adéyẹmọ. Òdìdí fún ìta mẹ́ta Ìgbòho.
Òòṣà òdòdó sílẹ̀ Èkìtì Àkàndá. Kìnìún bàbá bàbá àyà ẹ̀kọ́ kojú. Òòṣà tí ò ṣe tọpinpin láì.
A kú dédé àsìkò yìí. Ẹ má bínú pé mo cut orin yẹn, torí wípé a kọ̀ ní ká forin yẹn wọlé ni kí àwọn èèyàn wá lè kí wọ́n lè mọ̀ pé Yorùbá Nation, no going back. A kí ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko àti lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí a bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Bearer for all our leaders. Mo kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Williams Olúwatósìn, lẹ́ẹ̀kan sí, aka Mass Bearer for all our leaders, aka Alógún Màṣíkà. Ó ti ṣẹlẹ̀, bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá tún ti sọ̀rọ̀ míì. Ǹjẹ́ ti gbọ́? Eléyìí máa loud díẹ̀. Probability wà kí n play fídíò yẹn ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n tún ti sọ̀rọ̀. Bàbá ní àwọn aṣẹ́wó ló ń da Yorùbá Nation rú. Ṣé rọ́ ni? Kò ń ṣe kọ point bí abi mẹ́sàn-án ni mo fẹ́ sọ níjókòó tí mo wà yìí. Bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ wọ́n, bàbá tó dúró tán. Ọ̀pọ̀lọpọ̀ pè mí, wọ́n ní, "Àbàbá, ẹ ti padà lẹ́yìn Yorùbá Nation ni, ẹ ṣe Yorùbá Nation mọ́ ni." Pàápàá jùlọ, wọ́n ní à pé wọ́n ní ẹ pẹ́ yìí náà tún ti kẹ̀yìn sí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé Onítìrí lẹ́ ń tẹ̀lé ń sìn. Bàbá ní Ọlọ́run má jẹ́, àwọn onírì kan tó máa jẹ́ káwọn tẹ̀lé Onítìrí, torí pé kí ni? Mo pe bàbá, mo ṣe bá bàbá sọ̀rọ̀ tán ni láìpẹ́ yìí. Kí la jọ discuss? Bàbá ní kò sí kankan, àwọn máa ṣe fídíò, àwọn pé àwọn fídíò kan táwọn máa jù sí mi kí n gbé síta. Bàbá ń jẹ́ kó máa yé mi wípé àwọn aṣẹ́wó ló da Yorùbá ni wọ́n fẹ́ da Yorùbá Nation irú, torí pé wọn ò dẹ̀ ní rí dàrú pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n ní aṣẹ́wó ni wọ́n. Wọ́n ní ṣe bá mọ̀ pé aláṣẹ́wó tí ó bá dóko, tí ó bá ṣèbàjẹ́, kò lè jẹun. Wọ́n ní adẹ mọ̀ pé ẹni tó bá jẹ́ aláṣẹ́wó, àbúrò ẹ̀ tó bíle tó bá fẹ́ bá sùn kó fún lówó, nígbà míì á máa gbà pé torí pé ọ̀nà àtijẹ tiẹ̀ nìyẹn. Tí wọ́n bá bá lò, kò lè jẹun. Wọ́n ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí àti Ṣóyẹ kó ya wèrè ṣe rí. Wọ́n ní Torí ẹ̀ làwọn ṣe ọ̀ra ń wò pé torí pàwọn mọ̀ pé ọmọ tó parẹ́ máyé lára. Bàbá wa sọ bẹ́ẹ̀, ọ sọ ọ́nu fídíò yẹn, wọ́n ní ìgbà díẹ̀ tí wọ́n ní náà ni wọ́n ń lò yẹn. Wọ́n ní ṣé nǹkan tó jẹ́ kí wọ́n fi san fún bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣóun ni wọ́n fi san fún wọn yìí? Wọ́n ní nǹkan tí ṣó yẹ kó ya wèrè àti Dúpẹ́ Onígèlè rọ́, wọ́n ní nǹkan tó fi sọ fún Chief Sunday Igboho yìí, èèyàn mélòó nílẹ̀ Yorùbá lè ní ló máa tún fẹ́ dìde póun fẹ́ gbèjà ọmọ Yorùbá? Wọ́n ní nǹkan tí ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá tí ó jẹ́ kó jáde tán nìyí, pé torí pé àwa ọmọ Yorùbá a máa ń tètè sọ̀yàn lórúkọ tí ò ń ṣe tèèyàn. Bàbá tún tẹ̀síwájú, wọ́n ní pẹ̀lú nǹkan tí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Adébánjí Akíntóyè, wọ́n ní pẹ̀lú nǹkan tí wọ́n ti ṣe nílẹ̀ Yorùbá, ṣó jẹ́ kí a rí ọmọ kan tàbí ọmọ àlè kankan tó máa lanu gbàgà tó máa sọ pé báwo ni ti Chief Sunday Igboho ṣe jẹ́? Wọ́n ní kò kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àìmọye àwọn àgbààgbà táwọn ti bá sọ̀rọ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé à tọ́mọbìnrin yóò bá dẹ́kun nǹkan tó ń ṣe yìí, probability wà káwọn má dà sí i, nítorí wípé ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọmọ aláṣẹ́wó ni. Tabadẹ̀ wò lọ wò bá wò bọ̀, gbogbo wa la rántí pé mo ti sọ rí, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn kì í kíyèsí ọ̀rọ̀ mi, wọ́n máa ń ká ọ̀rọ̀ mi kún àwàdà, kò dẹ̀ kì í ṣàwàdà. Mo sọ fún yín, mo náwọn eléyìí wọn kì í ṣọmọ wọn tó dáa. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ọmọ cultist kan tó mú tó pààyàn, tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀pọ̀ ọmọ bó ni tó náà Abẹ́òkúta, tí wọ́n ní local government wo, tó sọ pé Ogun State local government. Ṣe ń pa àwọn tó bá jẹ́ nǹkan kan ló máa ń dà lúrú? Àwọn tó bá jẹ́ nǹkan kan tí wọ́n lórúkọ, àwọn ló máa ń bá nǹkan jẹ́, ló máa ń bàlù jẹ́. Ara wọn ni Dúpẹ́ Onítìrí, Dúpẹ́ Onídọ̀tí, kò ní gèlè rọ́, ó lè parọ́ lálẹ́. Ara wọn náà ni ṣó yẹ kó ya wèrè, ṣó yẹ kó ya wèrè tó yẹ pé tẹ bá tẹ autobiography ẹ̀ nísìnyí kẹ́ ẹ̀ lè rí kankan bẹ̀. Bàbá wa Chief Imam tún tẹ̀síwájú, àwọn àtàwọn àgbààgbà kọ̀ọ̀kan wọ́n lọ sílùú wọn, wọ́n lọ bá ọba ìlú wọn pé bàbá, ẹ wo ọmọ yìí, ẹ bá wa pè é kẹ́ bá a sọ̀rọ̀, bó ṣe ń dalẹ̀ Yorùbá, bó ṣe ń dàlàáfíà lẹ̀ Yorùbá rú yìí kò tẹ́ wa lọ́rùn. Nǹkan tí àwa kọ̀ọ̀kan ti ṣe nílẹ̀ Yorùbá ó fẹ́ máa bà á jẹ́, ẹ bá wa kọ̀lẹ̀ tó ọ̀dà ọ́n níta ni. Ìgbà tó máa fi fọ́tò ẹ̀rùn àwọn ọba yẹn, mi ní dárúkọ àwọn ọba yẹn pẹ̀lú àwọn àgbààgbà tí wọ́n lọ bá àwọn ọba, wọ́n náà ò mọ̀ o. Wọ́n ní kódà páwọn ò rí rí, pó lè jẹ́ lára àwọn ọmọ Fúlàní tó wá tẹ̀dó sékìtì. Wọ́n wá sọ fún wọn pé kó kúrò ní side ibi táwọn ọmọ Yorùbá wà, kó lọ sí side ọ̀dọ̀ àwọn Fúlàní tó wà lẹ́kìtì. Bàbá yìí tí wàá tẹ̀síwájú, bóyá wọ́n lọ bẹ̀ bí àwọn lọ bẹ̀, màá pè wọ́n, màá bi wọ́n, kó lè jẹ́ lórí next program tí n bá fẹ́ ṣe. Ọba tó jọba Yorùbá ní Èkìtì, wọ́n náwọn ò tiẹ̀ rí wọn rí, wọ́n náwọn ò rí ṣó yẹ kó ya wèrè rí. Wọ́n tún tẹ̀síwájú, wọ́n lọ sọ́dọ̀ àwọn Onítìrí náà, wọ́n náwọn ò rí rí. Ó yẹ wò àwọn tí wọ́n jẹ́ nǹkan kan, ilé tẹ́ ti jáde gan wọn mọ̀ yín, ẹ̀yin lẹ wá fẹ́ máa bà nǹkan tó ja jẹ́. Chief Imam ilẹ̀ Yorùbá sọ pé tí ó bá kí ń ṣe pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jálá gànà, ó jẹ́ni tó lárùn ọpọlọ, ó ní kó máa sọ pé òun fún Chief Sunday Igboho ní 500,000. Bàbá wa Chief Imam wọ́n tẹ̀síwájú, wọ́n ní tó bá kó leaders nílẹ̀ Yorùbá, tó bá kó 100 sílẹ̀, tipátipá ló fi máa rí bí ábí mẹ́ta àbí mẹ́rin tó lówó ju Chief Sunday Igboho lọ. Wọ́n ní kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀, wọ́n ní ká lọ wo àgbàlá Chief Sunday Igboho, débi pé Chief Sunday Igboho ní more than 30 houses ní Ọ̀ṣun State, àìtí sọ Ọ̀yọ́ State tí wọ́n ń gbé o, more than 30 houses kó tó join Yorùbá Nation. A lot of investment ni bàbá ní.
Tó ń pa ìyálà ìyàwó wọlé. Chief Imam ní ṣé irú ẹni bẹ́ẹ̀ ni ẹnìkan alárùn ọpọlọ kan táwa máa sọ wípé àwọn fún ní 500,000? Wọ́n ní dájúdájú àwọn ẹni yìí, wọn kì í ṣe ẹni téèyàn lè bá ṣe, ló fà á táwọn fi ń wò láti bí àbí oṣù bíi 3 sìn. Wọ́n ní kò ń ṣe pé àwọn fi Yorùbá Nation sílẹ̀ o. Wọ́n ní báwọn bá sùn, kọ̀rọ̀ Yorùbá Nation ni, báwọn bá jí, kọ̀rọ̀ Yorùbá Nation ni, pé nítorí pé kí ni, kò síbi táwọn fẹ́ lọ àfi ká gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá padà. Bàbá wa Chief Imam tún tẹ̀síwájú, wọ́n ní kò síbi táwọn fẹ́ sá lọ, ilẹ̀ Yorùbá tájọ wà iná làwọn máa wà tá fi máa gba orílẹ̀-èdè. Wọ́n nítorí wípé olórúkọ làwọn, àwọn ò lè dẹ̀ máa bá àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ aláìníran yìí, páwọn ò lè máa bá wọn exchange ọ̀rọ̀, pé nítorí pé wọ́n fẹ́ bá nǹkan tó dáa jẹ́ ni. Bàbá tún tẹ̀síwájú, wọ́n ní more than 20 àbí 25 years ni wọ́n dárúkọ táwọn ti jẹ́ Chief Imam ilẹ̀ Yorùbá. Wọ́n ní kò kì í ṣe Yorùbá Nation ló sọ àwọn di Chief Imam ilẹ̀ Yorùbá. Ẹ wá wo nǹkan, ẹni tó ti jẹ́ Chief Imam before 20, tí ó ti ń jẹ́ Chief Imam more than 20 to 25 years ago, tí Yorùbá Nation wá dé, tó tẹ́wọ́, tí wọ́n dẹ̀ tẹ́wọ́, tí wọ́n gba Yorùbá Nation, tí wọ́n ò wo salary tíjọba ń fún wọn tẹ́lẹ̀, torí as a matter of fact, wọn ò fún wọn ní allowances wọn mọ́, torí pọ́n ti support Yorùbá Nation. Bàbá yóò dẹ̀ bojú wẹ̀yìn. Ṣẹ́ni tó ti lórúkọ dáadáa bẹ́ẹ̀ yẹn ló máa nù fẹ́ máa exchange ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ àbí ipa bẹ́ẹ̀ tó pera ẹ̀ ní ṣó yẹ kó ya wèrè, ọmọ tí ò níran, tí ò lọ́kọ nílé? Bàbá tún tẹ̀síwájú, wọ́n ní ẹni tó bá lọ́kọ nílé, ó máa pó máa rí ọkọ ẹ̀ bí olùbáwí òun. Wọ́n ní ṣùgbọ́n ẹni tí ó lọ́kọ nílé, tí èmi tiẹ̀ máa ń rò pé ọkọ ẹ̀ ti padà wá ni, torí ọkọ ẹ̀ sá lọ ńgbà kan, Wahab Oyèlọlá bìkítẹ́ ló kọ Wahab. Wọ́n ní ọkọ ẹ̀ yẹn sá kúrò lé fúngbà kan. Èmi tiẹ̀ rò pé ó ti padà wá ni, kàfi bí a tún ṣe ń gbọ́ pé ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ti padà dé. Ẹ wá imagine, ṣé ewé èèyàn bẹ́ẹ̀ yẹn làwọn personalities bí bàbá wa Chief Imam mama bá exchange ọ̀rọ̀? Òun ló dífá fún dídákẹ́ tí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Adébánjí Akíntóyè tí wọ́n fi dákẹ́, tí wọ́n ń wà àwọn nuisance yìí, torí wọ́n kéré sẹ́ni tó wọn bá takò tó ọ̀rọ̀. Chief Imam sọ̀rọ̀, wọ́n níbi tí Ọlọ́run kẹ́ Chief Sunday Igboho dé, wọ́n ní ebi tọ́lọ́run kẹ́ Chief Sunday Igboho dé, ó lójú leaders nílẹ̀ Yorùbá tó lè sọ wípé tí wọ́n bá wo wọ́n náà, wọ́n mọ Chief Sunday Igboho dáadáa káwọn tó tẹ̀lé wọn. Wọ́n ní bàbá Adébánjí Akíntóyè tí gbogbo yín dẹ̀ ń yọnu sí lára, wọ́n ní mélòó nínú yín ni bàbá ẹ̀ lè stand bàbá yìí? Chief Imam tún sọ débi pé wọ́n ní nígbà tí wọ́n fẹ́ fi bàbá wa Adébánjí Akíntóyè, conference tí wọ́n ti yàn wọ́n as leaders, tí mo láǹfààní àti wà bẹ́ẹ̀, yes, mo wà bẹ́ẹ̀, tí wọ́n fi yàn wọ́n as olórí ilẹ̀ Yorùbá, torí pé wọ́n rí páwọn ni wọ́n ní legacy tí wọ́n need, káwọn ni wọ́n ní nǹkan tí wọ́n ń wá lára ẹni tó máa jẹ́ olórí ilẹ̀ Yorùbá. Ṣe báwọn bàbá yín wà ńlẹ̀, wọn ò ṣe mú bàbá yín, wọn ò ṣe mú bàbá bàbá yín. Bàbá Chief Imam jẹ́ kó yé wa wípé wọ́n yan bàbá wa Professor Adébánjí Akíntóyè based on merit, not favorism, not compensation, not tribally. Wọ́n mú wọn based on merit. He was appointed based on merit, látara iṣẹ́ ribiribiribi tí bàbá wa Adébánjí Akíntóyè ti ṣe nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ níran, ẹ̀ níran, ẹ̀ kẹ̀kẹ́ léyàn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ yín bà Chief Sunday Igboho jẹ́. Wọ́n ní ká sọ fún yín wípé Ẹ̀yin tẹ́ ń ba Chief Sunday Igboho jẹ́ lórúkọ, tẹ́ ń ba bàbá wa Adébánjí Akíntóyè jẹ́ lórúkọ, wọ́n ní ká sọ fún yín pé ẹ fẹ́ parẹ́ tán. Ṣé mọ̀ kébì náà ti sọ fún yín tẹ́lẹ̀? Mo sọnù last program tí mo ṣe, mo ní ẹ máa tó parẹ́ máyé lára, ẹ máa tó parẹ́ tí wọ́n ní rí yín mọ́ tírántírán. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọn á tó pa yín rẹ́. Èmi rò pé mi nìkan ni mo rí ni, mi mọ̀ pé bàbá wa Chief Imam náà rí. Wọ́n sọ, wọ́n ní ẹ̀yin tẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ máa tó parẹ́. Àwa wí táìwì, ẹni Chief Sunday Igboho ló kù tẹ́fẹ́ bá lórúkọ jẹ́. Wọ́n ní kẹ́ wo iye ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá, 27 ẹgbẹ́ ló wà nílẹ̀ Yorùbá tíjọba tí wọ́n ṣe kankan fún wọn, tí wọ́n develop wọn, tí wọ́n empower wọn, wọ́n ṣe anything, wọn rí ilẹ̀ Yorùbá gbà. Ọlọ́run wá gbé individual dìde, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Akadébánjí Akíntóyè Stephen, emeritus professor. Ọlọ́run gbé wọn dìde. Ó jẹ́ kí gbogbo ẹgbẹ́ 27 tó wà ká sùn ọgbà yí wọn ká ní ká gbárùkù tì wọ́n. Ọlọ́run dẹ̀ ṣe àárẹ̀ àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tí wọ́n dúró tán, ṣùgbọ́n èèyàn ọmọ àlè kọ̀ọ̀kan náà wà, káwọn ọmọ àlè bí ṣó yẹ kó yà wèrè bí títí mo nínú ọlá Ramon, bí onídọ̀tí Onítìrí Abíọ́lá onígèlè rọ́. Kò tiẹ̀ dìgbà tó bá sọ fẹ́yàn pọ̀ mọ́ àlè làwọn yẹn, everybody ló mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni Chief Imam tú nípa wọn, kò ń ṣe gbogbo ẹ̀ làwọn máa sọ lórí afẹ́fẹ́. Inú mi dùn pé bàbá yìí tò sí ìdí òótọ́. Àtìgbà tèmi dẹ̀ ti mọ Chief Imam ẹ, as a matter of fact, èmi ò tí bá wọn nídìí ìbàjẹ́ rí nígbà tèmi pè wọ́n, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pè mí pé à máa bí Chief Imam máa ti tẹ̀lé àwọn Onítìrí kíníkan kíníkan. Èmi ti ń fi àwọn ẹni yẹn lọ́kàn balẹ̀ wípé kò possible, Chief Imam ò lè tẹ̀lé rọ́, Chief Imam ò lè support irọ́. Wọ́n ní à pé àwọn lágbájá máa ti lọ bá wọn tó interview wọn kíníkan kíníkan. Èmi sọ fún wọn wípé mi tí wo interview yẹn tí mi dẹ̀ tí wo up till now. Mo ní pé kó má worry, Chief Imam ń ṣọmọdé, is entitled to his opinion. Màá pè wọ́n, bàbá, kí ló dé tí ẹ̀yin náà ń tẹ̀lé rọ́? Ìgbà tí màá dẹ̀ pé bàbá, inú mi dùn. Bàbá send link fídíò kọjọ́ yẹn sí mi, mi ò wò bọ̀. Nínú ọ̀rọ̀ tó bá mi sọ, mo wá realize pé bàbá kódà kàn tẹ̀ lójijì Onítìrí, ká máa tó pé Onítìrí fún ara ẹ̀, torí pé bàbá yẹn mọ̀ pé ẹni bí ni wọ́n. Bàbá yẹn mọ̀ pé bàṣẹ̀jẹ́ níyà Onítìrí àti ṣóyẹ kó ya wèrè pẹ̀lú àwọn sọ̀ǹgbè tí wọ́n jọ ń tẹ̀lé ra wọn káàkiri. Bàbá yẹn ní ṣé bó ṣe ń ṣe yìí, ṣé ẹlòmíì ṣó máa tún fẹ́ dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́? Kò dẹ̀ ń sọ̀rọ̀ fọ́ǹbù tí Chief Sunday Igboho bá sọ pé àwọn ò ṣe mọ́ lè ní ẹ́ ká tún tó lè sọ pé bí a fẹ́ gba Yorùbá Nation yìí, á fẹ́ wọ 1,000 years coming. Kẹwò gbà tí Yorùbá ti wà lóko ẹrú láti 1914, ó pé 100 years ní 2014. That's about 9 years ago, 9 years ago. Ọlọ́run wá ṣe, kọ́lọ́run wá bá wa gbé, Ọlọ́run wá bá wa gbé ọmọ ẹ̀ kan dìde, ìyẹn bàbá wa Chief Dr. Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọlọ́run bá wa gbé wọn dìde, wọ́n dẹ̀ ṣe dáadáa, wọ́n dẹ̀ sì ń ṣe dáadáa dọ̀la. Ẹ̀yin kan tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, tẹ́ ẹ̀ jẹ́ nǹkan, tẹ́ ẹ̀ ń pera yín, ṣèbí wọ́n kan náà yìí tó pera yín sí ẹ kó ya wèrè, kí wọ́n lọ gbé Felix Bankole wá tó kó o mọ èèyàn tí Felix Bankole tó ba ayé ẹ̀jẹ̀ ni. Ó mọ iye àwọn tí Felix Bankole ba ayé ẹ̀jẹ̀ ni. Ó mọ iye àwọn tó gbowó lọ́wọ́ wọn ni, torí pé wọ́n ti wà gbé ẹ àbí ṣèbẹ́jọ́ ń pín owó ni. Kọ̀ọ̀rú ẹ̀ ò lè dùn àwa kan. Àwa ń sọ eléyìí, kò ń ṣe pé ó ń dùn wá, à ń sọ fún àwọn tí tíjà lọ ti jẹ ọpọlọ wọn, tí wọ́n sì ń tẹ̀lé rọ́tẹ̀ ń pa.
À ń sọ eléyìí láti máa fi ṣí wọn létí ni, kí wọ́n lè mọ̀ pé ẹni àdánù ni àtiwọ́ àtìyá ẹ̀ ṣó yẹ kó àkàtì ìyá ẹ̀ kò ní dọ̀tí, kò ní gèlè rọ́. Káwọn èèyàn lè mọ̀. Mo tún fi àsìkò yìí, mo fa àsìkò yìí kí bàbá mi dáadáa, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo tún fi àsìkò yìí kí bàbá mi, Emeritus Professor Stephen Adébánjí Akíntóyè. Mo fa àsìkò yìí kí wọn. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye là ń gbọ́ táwọn kan sọ pé Chief Sunday Igboho ẹ pẹ́pẹ́sẹ́ o, fake promise ló máa ń ṣe fáwọn èèyàn, igbá kan àwo kan, ìgbògbògbò ìgbògbògbàgà ìgègàgà ìkíní kan kìnì kan, igbá kan kankan. Ẹ̀yin èèyàn wa, ẹ tẹ́tẹ́ bá mi gbọ́ voice note yìí. Gbogbo alamọ sister wa kan tó máa ń ṣe program tí wọ́n pè ní Bó Ṣe Ń Lọ. Mọ̀ ń bọ̀. Ẹ gbọ́ nǹkan tí Professor Ọ̀ṣínbàjò sọ. Wọ́n send information kan sí mi nísinsìnyí. Vice President ti Nàìjíríà yín, Yẹmí Ọ̀ṣínbàjò, ó ní IPOB is a threat to Nigeria unity, to Nigerian unity, and we the federal executive must crush them and their activities by fire by thunder. So we beg true Nigerians to provide our security agency with IPOB information slash plan slash activities for proper action to be taken immediately. Vice President Yemi Ọ̀ṣínbàjò. Wọ́n tún ní Ọ̀ṣínbàjò tún sọ wípé on Fulani herdsmen killings, "I plead to Nigeria, don't retaliate Fulani herdsmen killing. Pray for them instead, just as we the federal executive are praying hard now." Vice President Yemi Ọ̀ṣínbàjò. Do you ẹ ẹ ẹ ẹnìkan wá kàn pé, "Do you see the hypocrisy of we southerners, especially the religious ones like the current vice president? Please repost severally." Ah, of course. Torí ẹ, ẹ̀yin tẹ́ ń wo program yìí sí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní láti bá wa pín káàkiri kó lọ viral. Ó wà very very important. Ó ní voice note kan tí mo fẹ́ play kí gbogbo àjọ gbọ́. Voice note yìí kò jẹ́ kí n play ẹ̀ torí copyright, but màá risk ẹ̀ torí pé tí n bá fẹnu sọ, á dàbí pé ẹ irọ́ ló ń ṣe. Ok, kó dàbí kò sí network. Màá post ẹ̀ sí, màá cut ẹ̀ kó tí ń download. Mo fẹ́ kí o gbàjọ fetí wa gbọ́. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé fake promise ní ṣe Sunday Igboho máa ń ṣe kíníkan kìnìkan, igbá kan àwo kan, ẹ jẹ́ ká jọ fetí wa gbọ́.
Ṣe mọ orin tí Sunday Igboho ṣe fún lọ́jọ́ èyí tẹ́ ẹ bá bí Sọ́yẹ̀mí bóyá lọ kí Sunday Igboho rí ilé ayé lẹ́rìí yẹn. Ọwọ́ epo ni ayé máa ń bá mi lá. Tí ìbá gbàgbé tí mo lè ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ìjọ ló ń ṣe Sọ́yẹ̀mí, 500,000 ní olóyè Sunday Igboho fún Sọ́yẹ̀mí. 500,000 báyìí kékeré bíi ₦5 million ìsinyìí ni.
Ṣe gbọ́ nǹkan tí sister mi Bó Ṣe Ń Lọ sọ ní kínú fídíò tó post láàárọ̀ yìí? Bó Ṣe Ń Lọ, ṣe gbọ́ nǹkan tó sọ?
Wọ́n ní nígbà tí sọ pé Ọ̀kanlọ́mọ ń sọ pé ṣe Sunday Igboho kì í ṣàánú èèyàn, tó bá promise èèyàn kan, wọn ò fún yàn dọ̀la. Nǹkan tó sì sọ́wọ́ pé tó bá promise èèyàn, pé fake promise ní kinní kan. Òun ni woman yìí ti sọ nísìn. Ọ sọ débi pọ́n náà wọ́n ní evidence lọ́wọ́ pé Sanyẹ̀rì tó ń ṣe tíátà, wọ́n ní 500,000 ní Chief Sunday Igboho fún nígbà yẹn tí Sanyẹ̀rì ò tí jẹ́ ẹ̀kọ́ kan, tí ò tẹ̀ tí mọ̀ bóyá òun máa tó yìí. Chief Sunday Igboho ṣe lot of things, wọ́n tún fún ní 500,000. 500,000 ẹ nísìnyí, ó dàbí 5 million ni, tàbí ká tẹ̀ sọ pé 50 million gan. Wọ́n máa ń náwọn ní evidence ẹ̀ lọ́wọ́. Kí ló mú ọ̀rọ̀ yìí wá? Ìyá yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé ní Chief Sunday Igboho máa ń ṣàánú, ni wọ́n máa ń ṣàánú, ṣùgbọ́n nígbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, kò tiẹ̀ sẹ́ni tó rò nínú wọn pé kóun wá kí Chief Sunday Igboho. Kò sẹ́ni tó rò nínú wọn pé ẹ tiẹ̀ jẹ́ ká tiẹ̀ kí Chief Sunday Igboho kẹjá lọ kí wọn. Kò ní kálukú wọn mórí mù kọ́ ń báṣẹ́ wọn lọ, wọ́n ń wá owó wọn lọ. Ẹ jẹ́ ń play kíní yìí síwájú.
Ṣe mọ orin tí Sunday Igboho ṣe lọ́dún èyí? Tá a bá bí Sanyẹ̀rì bóyá lọ kí Sunday Igboho rí ilé ayé rẹ̀ yìí. Ọwọ́ epo ní ayé máa ń bá ní lá. Tí ìbá gbàgbé tí mo lè ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Ìjọ ló ń ṣe Sanyẹ̀rì, 500,000 ní olóyè Sunday Igboho fún Sanyẹ̀rì. 500,000 báyìí kékeré bíi ₦5 million ìsinmi ni. Ẹ bá ní bí Sanyẹ̀rì pé ṣòmọ́ lórí ṣá. Kì í wá ṣe Sanyẹ̀rì nìkan o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, táyà máa ń gbé wá lẹ́yìn kọ̀ọ̀kan.
Ìyá yẹn ní kò ń ṣe Sanyẹ̀rì nìkan ni Chief Sunday Igboho ń ṣàánú. Ìyá yìí ní wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ táwọn ò lè kà, ṣùgbọ́n táwọn máa bẹ̀rẹ̀ sí ní gbé fídíò wọn wá síta.
Sunday Igboho jẹ́ èèyàn kan tó yẹ pé ó máa ń wíṣ láti máa ran ọkùnrin ẹgbẹ́ lọ́wọ́. Kì í lọ.
Ṣẹgbọ́n tí ìyàwó yìí sọ, Sunday Igboho jẹ́ ẹnìkan tí wọ́n nífẹ̀ẹ́ láti máa ran ọkùnrin ẹgbẹ́ wọn lọ́wọ́, wọn ò dẹ̀ kí náwó síbi òṣì. Kẹjẹ máa gbọ́ lọ.
Kì í lọ́wọ́ síbi ìranù. Ó wá jẹ́ kó wáyé Sanyẹ̀rì pé òun ò kí wá pa sí ẹ̀yọ́ ẹni àwò, ṣùgbọ́n ọkọ̀ Sanyẹ̀rì kò tóbi lọ́wọ́ mi, ó tún wá kọlà bí tèmi ló jẹ́ kí n wá irú ẹni bẹ́ẹ̀.
Ṣẹgbọ́n nǹkan tí woman yìí sọ? Chief Sunday Igboho sọ fún Sanyẹ̀rì pé mi ò ń lọ, tí mo dẹ̀ mọ̀ pé lóòótọ́ ni Chief Sunday Igboho kì í lọ party anyhow. Wọn kódà gan wọn ń jáde anyhow. Ta ló fẹ́ lọ bá? Ó lójú ẹni tí ó tó gba àlejò wọn tẹnu kọ́, no be say dem say. Gbogbo wa la lójú tí a fi ń ríran. Ó lẹ́ni tó tó gbàlejò bàbá. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ó lójú ẹni tó tó gbàlejò wọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn wá sí ìnáwó Sanyẹ̀rì nítorí pé kí ni? Torí pé ó jọmọ Yorùbá, ó dẹ̀ tún kọlà bí àwọn, páwọn rí confirmation pọ́mọ Yorùbá ni làwọn ṣe wá. Kẹ́ lè mọ̀ pé Chief Sunday Igboho ti nífẹ̀ẹ́ ìran Yorùbá ní àti tipẹ́ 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 tipẹ́. Kẹ́ lè mọ̀ pé Chief Sunday Igboho ti nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, no be today. Kẹ́ lè mọ̀ pé Chief Sunday Igboho ti ìfẹ́ Yorùbá ti wà lọ́kàn wọn láti ilẹ̀. Kò sígbà tí Yorùbá Nation yìí bẹ̀rẹ̀ ni wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ kẹjẹ́ kí wá kí a tún voice note ẹ gbọ́ látàrin méjì.
Láti máa ran ọkùnrin ẹgbẹ́ lọ́wọ́, kì í lọ́wọ́ síbi ìranù. Ó wá jẹ́ kó wáyé Sanyẹ̀rì pé òun ò kí wá pa sí ẹ̀yọ́ ẹni àwò, ṣùgbọ́n ọkọ̀ Sanyẹ̀rì kò tóbi lọ́wọ́ mi, ó tún wá kọlà bí tèmi ló jẹ́ kí n wá irú ẹni bẹ́ẹ̀. Ṣó yẹ kó mọ̀ lóore àbí kò yẹ kó mọ̀ lóore?
Ẹ ṣàtúgbọ́ ìjọba pé fake promise máa ń ṣe.
Ẹ jẹ́ ká gbọ́.
Kẹ má jẹ́ kí n play ẹ̀ tán torí pé ó gùn díẹ̀. Kí la fẹ́ fàyọ́nà ọ̀rọ̀ yẹn ni pé Chief Sunday Igboho jẹ́ nìkan tó jẹ́ wípé wọ́n láàánú mẹ̀kúnnù. Tó bá rẹ́ni tó ń struggle láti dìde, láti dèèyàn, wọ́n máa ń ràn lọ́wọ́. Kò bá jọkùnrin, kò bá jobìnrin. Èyí tó fi jẹ́ polówó mi wà, kólówó mi ò kì í ran, kò ran ọkùnrin lọ́wọ́ o. Olówó mi wà tẹ́ pé ẹni tí ó bá ti lóbò ń dì kò lè ràn lọ́wọ́.
Obìnrin.
Tí Chief Sunday Igboho rí bẹ́ẹ̀ o. Chief Sunday Igboho ò kì í náwó síbi òṣì. Òkè jẹ́ ká tútù ṣe rí. Ẹ tún reverse ẹ̀sẹ̀ yìí, kẹ́ gbọ́n nǹkan tí woman yìí sọ. Woman yìí ní wọn kì í náwó síbi ìranù, wọn ń ṣèranù. That means pé wọn ń ṣèranù. Tó bá dẹ̀ rọ́kùnrin ibi tí wọn tó ń struggle láti dèèyàn, gẹ́gẹ́ bí nǹkan tó ṣe fún Sanyẹ̀rì nígbà tí Sanyẹ̀rì ṣe launching, 500,000 cash ni wọ́n fún. Wọ́n máa ní evidence wà. Bó ṣe lọ kẹ̀dẹ̀ rèé, tí wọ́n bá rí wọn ní sọ bẹ́ẹ̀ ni. Wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé Chief Sunday Igboho ló yẹ kó máa pè ní general actor gbogbo ilẹ̀ Yorùbá. Kò sọ ọmọ náà. Wọ́n máa yẹn kẹ̀dẹ̀ rí kọ̀ original ọmọ Mushin ni wọ́n. Wọ́n ń fi fídíò yẹn jẹ́ kọ̀ọ̀kan lọ́mọ mọ̀ pé nǹkan tó sọ yẹn, kó dákẹ́, kó panu mọ́, kó má sọ̀rọ̀ mọ́ tí Jésù àfidé. Wọ́n máa yẹn tún jẹ́ ká mọ̀ inú voice note yẹn pé kò ń ṣe Sanyẹ̀rì nìkan ni Chief Sunday Igboho help o. Wọ́n ní wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mélòó nu wọn ló more? Tá a máa wádìí lọ wádìí bọ̀ gan, òkó lè jẹ́ pé Chief Sunday Igboho ló máa pe Òṣùpá fún gan, torí Òṣùpá nífẹ̀ẹ́ sí. Kò tó bá fẹ́ wájà Òṣùpá, sọ̀rọ̀ Sunday Igboho láì dáa. Yes, tó bá fẹ́ ríjà Òṣùpá, tó bá fẹ́ jẹ́ kí Òṣùpá kó para tán, kó ya wèrè mọ́ ẹ lọ́wọ́, sọ̀rọ̀ sí Chief Sunday Igboho. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn hide ẹ̀. Pasuma náà á wà sí wọ́n like Òṣùpá, ṣùgbọ́n ó ní wọ́n like Chief Sunday Igboho, ṣùgbọ́n ẹ lè Òṣùpá ò fi tiẹ̀ bò kó lóṣèlú pé Òṣùpá sínáwó lè níyì kọ́ kó lóṣèlú pé Òṣùpá kó wá kọrin, kóṣùpá tó kúrò ńbẹ̀, á fún Chief Sunday Igboho lọ́wọ́. Nǹkan tí wọ́n ń pè ní ìfẹ́ nìyẹn. Ká má wàá sọ pé àwọn tó sọ dèèyàn, àìmọye òṣèré orí ìtàgé tí Chief Sunday Igboho ń tó já wọn lọ fowó sọ dèèyàn, mélòó nu wọn ló rántí Chief Sunday Igboho? Kọ́ ló ń bá wa dẹ́lẹ̀, kọ́ ló ń bá wa dẹ́lẹ̀ fún ẹni ire, brother wa Murphy Àfọlábí, torí pé is a loyal boy to Chief Sunday Igboho. Murphy Àfọlábí náà nífẹ̀ẹ́ Chief Sunday Igboho gan gan, bí Ibrahim Chatta náà ṣe like wọn, kí Ibrahim Chatta náà ń gbìyànjú. Ṣùgbọ́n mélòó nínú àwọn òṣèré orí ìtàgé yìí ló tiẹ̀ ní jẹ́ ká wá kí Chief Sunday Igboho? Gbogbo yín bẹ̀rù pé, ah, tí n bá wá, tó bá rí mi pẹ̀lú ẹ̀, kó máa arrest mi, ó máa ṣe gbá. Bàbá wa, àwọn èèyàn ńláńlá ti wà tí wọ́n ṣe kankan fún wọn, ṣùgbọ́n ẹ̀ ń wò pé à tí n bá lọ, olóṣèlú ò ní fún mi lówó mọ́, tí n bá lọ, wọ́n máa pa mí, tí n bá support Yorùbá Nation, wọ́n máa pa mí. Ẹni tó support Yorùbá Nation, ó máa kú. Ẹni tí ó support Yorùbá Nation, ó máa kú. Kí ló wá ń darí ẹ láàmú fún? Tí mo à kọ́lọ́ ń fọ̀hún kẹ́ brother wa Murphy Àfọlábí. Èmi mọ̀ pé Murphy Àfọlábí, wọ́n support Yorùbá Nation. Wọ́n lè má lè sọ síta torí ọmọ Yorùbá gidi tá a rí àwọ̀ Yorùbá lára ẹ̀ ní wọ́n. Gbogbo ìmúra tó máa ń sábà mú, àwọn aṣọ ìbílẹ̀ ló máa ń sábà wọ̀. Kẹwo role tó máa ń play nu fíìmù. Murphy Àfọlábí, kọ́lọ́wọ́n á dẹlẹ̀ fún yín, kọ́lọ́wọ́n á ṣàforíjì fún yín lágbára Ọlọ́run. Ikú yóò ní jẹ́ àkúfà láàrin àwọn onítíátà. Ṣùgbọ́n èèyàn onítíátà tó kù, by now, ó jẹ́ kẹ́ ti mọ̀ pé asán lórí asán. Murphy Àfọlábí wọ́ ìgbà tí mo wo net worth tí wọ́n lánàá, more than $2 million. That is approximately as one point something billion. Gbogbo ẹ̀ ń kọ́, wọ́n ti dà sílẹ̀. So ìyẹn ń sọ fẹ́yìn yòókù wípé ohun tó wà lókè sì tọ́ aṣọ gbẹ. A ò mẹ́ni tó kàn lágbára Ọlọ́run, ikú ò ní kàn wá báyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe nǹkan tó tọ́.
Ẹ jẹ́ kí a ṣe nǹkan tó tọ́. Ẹ̀yin náà ẹ wò nǹkan tá à ń sọ ní pẹ̀lú òda. Bóyá tó bá jẹ́ pé standard hospital wà, gẹ́gẹ́ bí nǹkan tó sọ pé wọ́n sì gbé wọn dé hospital, bóyá tó bá jẹ́ pé standard hospital wà, bóyá wọn bá má dákẹ́. Ó possible bóyá bọ́ ìsáré gbé wọn dé, torí wọn ní wọ́n ṣubú pọ́ bí ọ̀la ìmọ̀ kan, something like that, nínú bedroom. Bóyá bọ́ ìsáré gbé wọn dé, bóyá wọ́n sáré fún wọn ní oxygen tó ṣe oríṣiríṣi táwọn òyìnbó máa ń ṣe, bóyá wọn bá má kú. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló máa rí yẹn. Nǹkan táyé ń sọ ní pé tẹ bá rò tọ̀rọ̀, ẹ sọ. Ẹ má torí kọ́ máa fún yín ní 1 billion, kọ́ máa fún yín ní 5 billion, kọ́ máa fún yín ní 1 million, kọ́ máa bí ọ̀kan lọ́mọ tó jẹ́wọ́ pé torí 1 million lòun ṣe ń bú Chief Sunday Igboho, lòun ṣe ń bú Yorùbá Nation. Kẹ wo nǹkan bẹ́ẹ̀ yẹn, kọ̀rọ̀ tó ń létí tí ò jẹ́ kéèyàn máa sọ gbogbo ẹnu ni. Sọ ẹ má dàbí ọ̀kan lọ́mọ tó torí dòdò tí ó lè sòdodo. A ò mẹ́ni tó kàn o, nǹkan tí ò da ò ní kàn wá. So ẹ kẹjẹ́ kí gbogbo wa fi ti brother mi Murphy Àfọlábí kí a fi kọ́gbọ́n, kẹjẹ́ ká ṣàtúnṣe Yorùbá Nation. Nǹkan tó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá support ni, kò jẹ́ ká réyàn kankan tó máa sọ pé òun ò ṣe ti Yorùbá Nation. Ẹni tó support Yorùbá Nation, ó máa kú. Ẹni tó support ẹ̀ náà, ó máa kú. Kí la wá ń tọra wa fún? Ṣẹ́rí flag yìí, ẹ̀yin náà ẹ wò ó, ṣe lè fi compare ti Nàìjíríà? The sky is blue, white for peace, green for agriculture. Ìràwọ̀ yìí, ìràwọ̀ la àwa ọmọ Yorùbá, ọmọ ìràwọ̀ alájé ni wá. Orí ajé olókun tẹ̀ ń wò yìí, ajé wà nílẹ̀ Yorùbá, kọrọ ajé pọ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ alájé ni wá, kọmọ oníràwọ̀ sì ni wá, aníràwọ̀ tó tàn. Ṣùgbọ́n Nàìjíríà ló ń pa ìràwọ̀ àwa ọmọ Yorùbá. Orí ajé olókun tí àwọn kan rí yìí tó ń pariwo ẹ òòṣà ni, ẹ kẹ má jà sọ àṣà nu, kẹ má jà sọ ìṣe wa nu. Kọmọ Yorùbá ni wá. Kẹ má jẹ́ ká torí ẹ kẹsìn àjèjì ká dá àṣà tiwa nu. Àwọn tó mẹ́sìn wá, àṣà àti ṣe tiwọn nìyẹn. Ibi tọ́lọ́ ń dà wọ́n sí, kẹ̀sì jẹ́ káwọn máa ṣe tiwọn, kí àwa náà máa ṣe tiwa. Odùduwà á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. So fún ìdí èyí, ẹ jẹ́ kí gbogbo wa kí a lọ ṣe àtúnṣe. Ẹ̀yin tí ẹ sì jẹ́ aláṣẹ́wó tó jẹ́ anywhere anywhere bẹ̀lẹ̀ fèsì ni ẹ̀ ń lọ, ẹ kẹ́yìn náà àtòrí iṣó yẹ kó ya wèrè dórí àwọn onítìrì, kẹ́yìn náà lọ ṣàtúnṣe. Ẹ fi ti ọ̀pọ̀lọpọ̀ àwọn tílẹ̀ ti jẹ fi kọ́gbọ́n, pàápàá jùlọ ìyá onítìrì, kó jẹ́ kó fi tọkọ Abíọ́lá kọ́gbọ́n pẹ̀lú gbogbo nǹkan tí Abíọ́lá kó jọ níjọ́ tó dákẹ́ wẹ́m, kó da gbogbo ẹ̀ lẹ̀ báyìí ni. Tí ẹ tún wá burú jáì ju títí títa Abíọ́lá lọ. A ò ní rí jù báyìí lọ. Ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko àti lẹ́yìn odi, ẹ ṣé, mo dúpẹ́, nítorí pé ẹ a ní torí àwíjàre kí tọ́tán lẹ́nu. So fún ìdí èyí, a tún máa pàdé lórí next program wa, a tún máa pàdé lórí next program. So ẹ bá wa like, kẹ́ comment, kẹ́ kọ opinion yín, kí ẹ dẹ̀ bá wa pín káàkiri fún àwọn èèyàn wa kí wọ́n lè gbọ́. Bóyá tó bá tún gbòòtọ́ ọ̀rọ̀, bóyá tiwọn, bóyá tinú wọn ó tún máa là. Ó dàbọ̀ lẹ́ẹ̀kan sí. Kèmí náà ni ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Alógúnmàṣíkà. Odùduwà tilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.